Bàbá má jẹ́ kó diṣẹ́ oníṣẹ́ Ọlọ́run mi. Ayọ̀ mi. Bàbá mi máa jẹ́ bójú àánú àpàdé.
Ayérayé Ọlọ́run ìyanu ìjìnlẹ̀ fẹ́ ọmọ mi rí. Adúpẹ́ àyìn agbẹ́ ọ̀gá nítorí tó ṣe ń tó tànú ẹ̀dúró láéláé. Bàbá gbọ́ ọpẹ́ wa, bàbá gba ẹ̀yìn wa, a ó máa yàn títí láéláé ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Adúpẹ́ láti jẹjẹ dídí wákàtí ọ̀wọ̀ yìí. Ọba tí òjá dòkú, ọba tí òjò rí fún wa bí èṣù àti ìkà ṣe fẹ́, ọba tó ń tì wá lẹ́yìn tó ń wà pẹ̀lú wa. Láti ilé ìjọsìn wa ìjọ Ṣẹ́kùnú Tèmi lè hánú ní ìlú Nàìjíríà níbí lórúkọ Jésù Kristi. Olúwa yóò fàánú bí ayé wa wò, Olúwa yóò fàánú fà wá lọ́wọ́ sókè, bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Kristi Olúwa wa, àmín lórúkọ Jésù Kristi. Àdúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ ìbílẹ̀ Nàìjíríà níbí tí wọ́n darapọ̀ mọ́ iléeṣẹ́ ìbílẹ̀ Nàìjíríà tẹlifíṣàn ní ìlú tí wọ́n darapọ̀ mọ́ iléeṣẹ́ ìbílẹ̀ rédíò tẹlifíṣàn ní ìlú UK. Iléeṣẹ́ ìbílẹ̀ Nàìjíríà láti ń sọ̀rọ̀ lórúkọ Jésù. Olúwa yóò tì yín lẹ́yìn, Olúwa yóò wà pẹ̀lú yín. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lájẹjọ́ di wákàtí ọ̀wọ̀ yìí. Olúwa ṣeun nínú àánú ẹ̀, kí Jésù gbọ́ ọpẹ́ wa. Mo tí Jésù bá fẹ́ bọ̀ sẹ́yìn, àtèmi àti yín lájọ ṣe ọ̀pọ̀ rẹ̀ ní ayé. Adúpẹ́ Ash Wednesday àná ní Ash Wednesday ó ti bẹ̀rẹ̀ báyìí, torí pé kí ni a ti wà ní àwẹ̀ Lẹ́ǹtì náà nìyẹn. Lórúkọ Jésù, èmi àti níta bẹ̀rẹ̀ náà láparí ẹ̀ lórúkọ Ọlọ́run májẹ̀mú. Ohun Olúwa náà rèé lẹ́ẹ̀kan sí i tó wá láti ilé ìjọsìn wa. Bóyá ẹ bá ní ẹ̀bẹ̀ àdúrà tàbí fún kánsẹ́lì tẹ wá wò kó mo dẹ̀fẹ́ báyà àdúrà ẹ̀ sọ̀rọ̀, kí ni tẹlifóònù nọ́mbà wọn? Tẹlifóònù nọ́mbà mi náà rèé: 07057842311. Lẹ́ẹ̀kan sí, 07057842311. Nọ́mbà ìyá àdúrà rẹ̀ abániṣe JP nìyẹn. Fúnra mi báyìí ni máa gbé. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lájẹjọ, ọba tí ò já dòkú, àtèmi àti yín tí ò já dọ̀fọ̀. Àní dẹrù àrùkiri o, wàhálà ìdààmú kò dẹ̀ ní ṣẹlẹ̀ nínú ayé wa. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín lórúkọ Jésù Kristi. Kí ni tọ́pìkì mi ní ọ̀sán yìí? Mo ní kí ni kókó ọ̀rọ̀ tí mo fẹ́ fún wa ní ọ̀sán yìí? Inú bẹ́ẹ̀lì yín náà láti rí i, inú bẹ́ẹ̀lì tèmi náà ni màá ti kà fún yín. Ẹ máa bá mi ṣíà rẹ̀, ẹ ṣíà rẹ̀ lórúkọ Jésù. Á ṣe ohun rere kan ayé yín, á ṣe ohun rere bẹ̀ yín wò lórúkọ Jésù. Ohun tó sì yẹ yín ayé yín, Ọlọ́run májẹ̀mú yóò ṣe fún yín. Ohun tí mo fẹ́ sọ̀rọ̀ lórí lọ́sàn-án yìí ni omijé. Àwọn Yorùbá máa ń pé omijé ní omi ojú. Èmi ò mọ ohun tó jẹ́ omijé ojú ti ẹ̀yin. Mi ò mọ ohun tẹ́ ẹ̀ ń rò ní ọkàn ní gbogbo ìgbà. Mi ò mọ ohun tẹ́ ẹ ti ń bá Ọlọ́run sọ ní gbogbo wákàtí àti àkókò. Bóyá ti ẹ̀ jí lóru ni tàbí a wà ní ọ̀sán gangan tá a wá ń wò pé Ọlọ́run, mò ń fẹ́ nǹkan báyìí, mo fẹ́ nínú ìrìn àjò ayé mi, mo fẹ́ kó ṣẹlẹ̀ sí mi. Kò sí ẹni tí ò ní ohun kankan tó ń dùn lọ́kàn tó dẹ̀ ń bà lọ́kàn jẹ́. Ara rúbẹ̀ náà ni wọ́n ń pè ní omijé. Lórúkọ Jésù, Ọlọ́run yóò nu omijé yín nù ní ọ̀sán yìí. Kí lomijé ojú yín tẹ́ ẹ ti fi bá Ọlọ́run sọ̀rọ̀? Kí lomijé ojú yín tẹ́ ẹ mọ̀ pé ó ń dùn yín lọ́kàn tẹ́ ẹ lè bẹ́nikẹ́ni sọ yàtọ̀ sí kẹ́ ẹ bá Ọlọ́run yín sọ, yàtọ̀ sí kẹ́ ẹ bá ẹlẹ́dàá yín sọ? Lórúkọ Jésù, orísun omijé tó ń dùn yín lọ́kàn, tó ń bà yín lọ́kàn jẹ́ yẹn, mò ń rán Ọlọ́run jáde ní wákàtí ọ̀wọ̀ yìí. Ọlọ́run kó lọ sí orísun omi náà. Ohun tó ń bà yín nínú jẹ́, tó ń mú omijé wá sí ojú yín ní gbogbo ìgbà, tàbí tó ń bà yín lọ́kàn jẹ́ nínú gbogbo ìrìn àjò ayé yín lọ́sẹ̀, ní orúkọ Jésù, Ọlọ́run yóò mú omijé yẹn nù. Gbogbo ìbànújẹ́ yẹn yóò padà dayọ̀ fún yín ni. Ẹ lè ṣàmì ẹ̀ nígbàgbọ́, lórúkọ Jésù yóò di ayọ̀ fún yín ni. Omijé, mo fẹ́ sọ̀rọ̀ nípa ìránṣẹ́ kan èyí tí omijé tiẹ̀ gangan kò tiẹ̀ tó tó. Àwọn alágbàsún tún dìde, wọ́n bá sùn. Lórúkọ Jésù, tọ́dún yìí máa fi parí títí dòpin ayé yín, ayé ò ní pépè ìbànújẹ́ sínú ilé yín. Mo ní títí òpin ayé yín, gbogbo ohun tí ayé olóhùn ọba yín sunkún, lórúkọ Jésù, mo ní ò ní ṣẹlẹ̀ sí yín. Àwọn alágbàsún wà ní ìgbà mìíràn, wọ́n lẹ́yìn tí ò fi ayọ̀ mọ ilé èèyàn, lórúkọ Jésù ò ní fi ìbànújẹ́ mọ ilé wa. Àwọn èèyàn tí ò fẹ́ kíyàn, nígbà tí wọ́n bá gbọ́ pé nǹkan kan ṣẹlẹ̀, wọ́n ó dìde, Wọ́n ní ẹ jẹ́ já ṣùgbà rẹ̀. Ìyẹn ní ilẹ̀ Yorùbá ń bí. Wọ́n ní ẹ jẹ́ ṣùgbà rẹ̀. Lórúkọ Jésù, wọn ò ní fi ìbànújẹ́ mọ ilé yín. Bó ti kọ́ máa fi góòlù ṣe bàtà tó tí wọ́n wá pè ní bàtà ìbànújẹ́ nínú ọdún yìí, nínú oṣù, ayé ò ní bọ́ sí ẹnu ọ̀nà yín. Bóyá lórí ayé yín tàbí lórí ayé ọmọ, lórí ayé ọkọ tàbí lórí ayé ìyàwó. Omijé tó lè jẹ́ omijé ẹkún èyí tí wọ́n máa dájọ́ sínú ilé ènìyàn yẹn, lórúkọ Jésù ò ní dá sínú ilé yín. Tá a bá rí ẹnikẹ́ni ọ̀kọ̀ọ̀kan èyí tá a tara obìnrin bí jáde, bóyá bàbá ẹgbẹ́ jáde nínú ẹ̀yẹ́ ẹni tàbí òyẹ́ ẹ̀ lè gbin, tó wá wò ó pé àníṣe ohun tó tọ́ sí ilé lágbájá rèé, Ọlọ́run kó gbé fò sí ilé tiẹ̀ náà, torí pé kí ni, wọn ò ní sunkún ìbànújẹ́ lórí ayé wa. Ọ̀rọ̀ obìnrin opó kan ni a ó rí nínú ìwé Luke ní láti rí ọ̀rọ̀ yìí. Luke 7:12 to 17 rẹ̀, ohun gangan ni ọ̀rọ̀ yìí wà. Ìwé St. Luke 17:20, 12 to 17, 12 to 17 ni ọ̀rọ̀ yìí wà. Obìnrin yẹn tún bí ọmọ hóró kan náà ni. Ẹ rí hóró kan ọmọ téèyàn tún bí tó tún ti dopó, tí ò sí ọkọ mọ́, tí ìyàwó gan tún wá máléjì ayé rẹ̀ pẹ̀lú ọmọ kan náà, tí èṣù tún dé láti gbomijé lójú rẹ̀, tó tún lu ọmọ nípa. Kí á lè àwọn alágbàso tí wọ́n ti dìde káàkiri, wọ́n ti dìde káàkiri, wọ́n ti dìde káàkiri níletò àti àwọn tó wà nínú ìjọ. Tá a bá pè nínú ìjọ ni pé bí agbo, wọ́n dìde tẹ̀lé, wọ́n bẹ̀rẹ̀ sí bá a sun ẹkún lọ. Jésù kún bá tiẹ̀ bọ̀ ni. Bàbá mi oníṣẹ́ mi oníṣẹ́ ìyanu, ìyanu tẹ́ ẹ̀ fọkàn sí lórúkọ Jésù kọ́dún ikú tó parí yóò ṣẹlẹ̀ nínú ayé yín. Ìyanu tí ò ṣẹlẹ̀ rí tó lè nu omijé yín kúrò tẹ́ ẹ̀ ní gbúrò rẹ̀ mọ́ lórúkọ Jésù, mo ní kí ọdún ìkó tó parí, ọ̀dà náà kó sùn ìkó tó parí, Ọlọ́run májẹ̀mú ó yá kó fi sínú ayé yín. Ohun tọ́lọ́run lè ṣe ni ìyanu lórúkọ rẹ̀. Nígbà tí ọmọ bá jẹ́ orúkọ kan tí ò tún ní bàbá mọ́, tí ìyá ò tún bí kankan lé, tí ọmọ nì tún wá kú, ẹgbọ́n ṣì ò ní lérò rẹpẹtẹ lẹ́yìn. Èrò ayọ̀ ni yóò máa tẹ̀lé ilé yín, èrò ayọ̀ ni yóò máa tẹ̀lé ayé yín, èrò ayọ̀ ni yóò máa tẹ̀lé ìrìn àjò ayé yín. Nítorí pé kí ni, àwọn ń kẹ́dùn pẹ̀lú rẹ̀ ni wípé àti wá gbọ́, wọ́n bẹ̀rẹ̀ sí rọ́ tẹ̀lé, wọ́n sun ẹkún, wọ́n ti ń tẹ̀lé, wọ́n bá kẹ́dùn. Bí Jésù ṣe ń bọ̀ ní ìletò ní tiẹ̀ nìyẹn, ó kọjá lọ, ó kàn rí pé èrò pọ̀, wọ́n dẹ̀ ru àga pósí, wọ́n rù ú lé orí. Ó wá dá wọn dúró wípé ẹ dúró. Ó ní kí ló ṣẹlẹ̀? Kí ló tí ẹ rí tí ẹ fi sunkún bí èyí? Wọ́n ní oró kan ọmọ ní lọ́wọ́ yẹ ẹ̀. Ó ṣe kí ni? Ó ti dòkú. Oníṣẹ́ mi, oníṣẹ́ ìyanu èyí tí ó wọnú ayé yín, tí ó tún ayé yín ṣe, yóò wọnú ayé yín ní ọ̀sán yìí. Ó ní ẹrù dúró jẹ́, ẹ sọ ọ́ kalẹ̀. Ó fọwọ́ kan àpótí pósí náà, ọmọ náà sì dìde. Kí ni tọ́lọ́run ò lè ṣe? Ta lọ́lọ́run ò jùlọ? Kí lọ́lọ́run ò lè ṣe nínú ayé yín? Ẹ má jẹ́ ká ro ìrìn àjò ayé wa ká rò ó pin ní àkókò yìí. Ká má rò ó pé àti ń bá Ọlọ́run sọ̀rọ̀ lórí nǹkan kan, kì í tí ì ṣe fún mi. Ó lè jẹ́ pé ó dá dúró fún ìgbà tí ó jẹ́ pé ẹ ó lè lò ó ní àlòpẹ́, nítorí àwọn NRC tí ń bẹ ní àgbègbè yín. Dúró tí wọ́n pẹ́ tó ń bá ti tètè ṣe é, wọ́n tètè ṣe kí ni, wọ́n tètè pin ẹ̀mí èèyàn. Ọlọ́run yóò bójú wo omijé yín yẹn lọ́sàn-án yìí, yóò sì nu omijé yẹn nù, ẹ ò ní gbúrò rẹ̀ mọ́. Bó ṣe fọ́kàn àpótí pósí, ọmọ nímọ̀ dìde. Ó bá fà, ó fà lé ìyá ẹ̀ lọ́wọ́. Bó ṣe fà lé ìyá ẹ̀ lọ́wọ́ ńkọ́, ọmọ ní pé màmá ẹ̀, ó dẹ̀ béèrè fún oúnjẹ. Lórúkọ Jésù, Ọlọ́run yóò nu omijé tiyín náà nù ní ọ̀sán yìí. Ẹ jẹ́ lọ sọ fún Ọlọ́run, ẹ̀mí mọ́ ràn mí lọ́wọ́.
Ọba àwọn ọba, ràn mí lọ́wọ́. Omijé ojú mi ń béèrè àánú rẹ. Ohun tó yẹ mí yẹ ayé mi tí mò ń béèrè fún ní ọjọ́ tó ti pẹ́ rèé. Ọlọ́run májẹ̀mú, yá nu omijé mi nù. Ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára gíga Jésù Kristi. Omijé ojú yín, lórúkọ Jésù, Ọlọ́run yóò bójú wò ní ọ̀sán yìí. Èmi ò fẹ́ máa tó jẹ́ omijé ojú yín yẹn gangan. Mò ń rán Ọlọ́run lọ sí orísun omijé náà. Lórúkọ Jésù, omijé ojú náà ní orúkọ Jésù yóò gbẹ sọnù lónìí. Gbogbo ohun tó lè wù kó máa bà yín lọ́kàn jẹ́ yẹn, òun tẹ̀ ń wò gẹ́gẹ́ bí ìṣòro yẹn, kò lè jẹ́ ìṣòro fún ìrìn àjò ayé yín. Lórúkọ Jésù, Olúwa yóò fi yín lọ́kàn balẹ̀. Mọ́mì, dádì, mo lọ́lọ́run yóò fi yín lọ́kàn balẹ̀. Nítorí pé kí ni? Ìbànújẹ́ àti ìfòòró kò yẹ fún ìṣẹ̀dá yín. Ọlọ́run májẹ̀mú, mo ní kó fi yín lọ́kàn balẹ̀. Gbogbo tó dàbí ìfòòró àti ìdààmú nínú ọkàn yẹn lónìí, ní orúkọ Jésù, Ọlọ́run májẹ̀mú ó yá kó gbé ẹsẹ̀ lé. Tá a bá rí agbára kágbára èyí tó lóun yóò máa fi iṣẹ́ àbí ọ̀nà yín dà yín láàmú, tá a wá wò ó pé ṣé èmi nìkan ni wọ́n dé ogun mọ́ ni, wípé ṣé èmi nìkan ni màá wà nínú wàhálà ni, ṣé èmi nìkan ni mi ò ní ní láti lè jẹ àbí láti lè mú ni, lọ́sàn-án ní orúkọ Jésù, Olúwa yóò lọ sí omijé nì, ẹ ò ní gbúrò rẹ̀ mọ́. Gbogbo tí ń ṣe wàhálà àti ìdààmú lójú ọ̀nà ayé yín yẹn, lórúkọ Jésù, Olúwa yóò fòpin sí. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ẹ já lọ tó gbàdúrà ní ẹ̀kan sí. Ìgbà mẹ́ta la máa gbóhùn àdúrà náà sókè. Ẹ já sọ fún Ọlọ́run. Bó sọ fún wa wípé gbogbo tó ṣẹlẹ̀ sí wa lọ́wọ́lọ́wọ́ yìí kì í máa ṣe àwa nìkan. Mo sọ pé gbogbo tó ń bẹ ní àkókò yìí, dádì, mọ́mì, àwa nìkan kọ́. Ipò tí ẹ wà tẹ́ rò pé ẹ ò wà ní ipò tó tẹ́ ọkàn yín lọ́rùn yẹn, síbẹ̀síbẹ̀, dádì, mọ́mì, àárín lẹ wà, àárín lẹ wà. Ẹ ò sí ní iwájú, bẹ́ẹ̀ lẹ ò sì kẹ́yìn. Nítorí pé kí ni? Àwọn mìíràn tún wà tí wọ́n tún fi ọlá yín tọrọ. Ṣé ẹ rí pé àárín lẹ wà? Ẹ já sọ fún Ọlọ́run, ẹ̀mí ọba tó pọ̀ ní ipá àti agbára, ìbùkún àgbọ̀ngbẹ èyí tí lè pọ́njú wọgbó, tí lè òṣì dànù, tó lè mú omijé mi má wù mọ́, tó lè mú omijé ojú mi gbẹ pátápátá tí wọn ò ní gbóòórùn rẹ̀ mọ́. Ìbùkún àgbọ̀ngbẹ bẹ́ẹ̀, Olúwa rọ̀jò ẹ̀ sínú ayé mi. Ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. Ìbùkún àgbọ̀ngbẹ tí lè pọ́njú wọgbó, tí lòṣì dànù lónìí ní orúkọ Jésù, tó lè nu omijé ayé yín nù, lórúkọ Jésù, Olúwa kó fi sínú ayé yín. Ọlọ́run májẹ̀mú yá kọ̀rọ̀ òjò rẹ̀ fún yín. Mánà rere ń bẹ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè lónìí ní orúkọ Jésù. Àánú ńlá ó yá kó sọ̀kalẹ̀ sínú ayé yín. Àánú tẹ́ ẹ̀ fọkàn sí, tẹ́ ẹ̀ béèrè fún, tó sì tọ́ sí yín lónìí ní orúkọ Jésù, Olúwa kó gbà lé yín lọ́wọ́. Dádì, mọ́mí, ẹ ó rí àánú gbà. Ògo yín yóò sì tàn, ìràwọ̀ yín yóò sì bú jáde. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Ìgbà kẹta tá a máa gbàdúrà náà rèé. Ẹ jẹ́ lọ sọ fún Ọlọ́run, ẹ̀mí ọba tó pọ̀ ní ipá àti agbára. Bí ìpín tèmi gan bá wù kó burú tó, a ó di orí wa, máa fọwọ́ kan orí wa. Ọlọ́run májẹ̀mú yá sórí mi ìdí ayọ̀ fún mi. Gbogbo tí jẹ́ ìpọ́njú àti ìfòòró àti ìdààmú, mo lé mi ò fẹ́, ẹlẹ́dàá mi bá mi kọ́. Ó yẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. Ìpín mi gbọ́ ọ̀rọ̀ Olúwa, orí mi gbọ́ ọ̀rọ̀ Olúwa. Tá a bá rí agbára kágbára tí ò ní Ọlọ́run alààyè sọ̀rọ̀ nípa rẹ̀ tó mú ìpín mi yí padà lónìí, ó yá, ìpín mi ó yá gba rere. Ìpín mi látòní lọ, ó yá bẹ̀rẹ̀ sí ṣe rere. Ohun rere tọ́ sí ẹlẹ́dàá yín, ohun rere yẹ fún ìpọ̀rí yín náà. Ọlọ́run májẹ̀mú, níbi tí ọ̀rọ̀ ayé mi kù sí, ẹ já sọ fọlọ́run pé níbi tí ọ̀rọ̀ mi kù sí yẹn gangan, Ọlọ́run, mo rán ọ níṣẹ́, ó yá tún ìṣẹ̀dá mi ṣe. Bàbá o, ó yá tún ìṣẹ̀dá mi ṣe. Orí mi ní orúkọ Jésù, ó yá wá ire ayọ̀ fún mi. Ìbùkún àgbọ̀ngbẹ tí lè pọ̀jù ọgbọ́n tí lòṣì wọlé, ó yá, orí mi ó yá gbà á lónìí. Ọlọ́run májẹ̀mú, ó yá fi lé mi lọ́wọ́. Ó yá, ìpín mi ó yá kó gba ire. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Dádì, mọ́mì, lórúkọ Jésù, ìpín yóò bẹ̀rẹ̀ sí ṣe rere látòní lọ. Ohun tí ẹlẹ́rù kan fi pa yín lójú yẹn, ó ti tó gẹ́ láti òní lọ.
Ìpọ́njú àti ìdààmú àti ìfòòró kò jẹ ayé yín mọ́. Ayé yín ò tún ròyìn ogun mọ́, ògo Ọlọ́run lókùn tó máa máa ròyìn rẹ̀. Kí ló ń jẹ́ ogun? Ẹ ò ní fi ayé yín ja ogun mọ́, ẹ ó fi ròyìn ògo Ọlọ́run ni. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ọlọ́run májẹ̀mú fàṣẹ dá wọn lóhùn lórí ìṣẹ̀dá àti ìpín wọn tí wọ́n gbàdúrà lé lórí yẹn lónìí ní orúkọ Jésù. Olúwa kó fi àṣẹ dá yín lò. Ohun rere tó tó lò fún ayé yín, ohun rere tó yẹ ayé yín ní orúkọ Jésù, bàbá kó gbà lé yín lọ́wọ́. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ẹ já lọ gbàdúrà, ẹ já lọ sínú ìpele míì. Aládùúrà ni wá, àgbàkúbà ẹni àdúrà. Ẹ rí àwọn ẹlẹ́sìn wa kejì wọn aláwọn wọlé alúà lọ, wọ́n wọlé alúà lọ láti lọ ṣe kí láti lọ bá Ọlọ́run sọ̀rọ̀. Ilé alúà wa làwa náà wà yìí. Gbogbo ẹni tó bá ti wà ní inú ilé tó ń pè é ní àyíká tó jẹ mọ́ ilé Ọlọ́run alààyè, ilẹ̀ tí Ọlọ́run mí sí ni, ẹ já sọ fún Ọlọ́run, Ọlọ́run o, ilẹ̀ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ilẹ̀ mo ní ọgbọ́ ọ̀rọ̀ Olúwa, ohun rere tó yẹ mí tó yẹ ayé mi, ó yá ṣàwárí rẹ̀ fún mi ní ọdún ìdí ẹ̀ǹdàjọ́ àti àjẹsẹ́kù. Ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù Kristi. Ilẹ̀ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ohun tó yẹ yín yẹ ayé yín, daddy, mummy, lónìí ní orúkọ Jésù, bàbá kó fi lé yín lọ́wọ́, ẹ̀mọ́ kó fi lé yín lọ́wọ́. Ohun tó tọ́ sí ayé yín, tó tó lò fún ayé yín, tó tó lò fún ìṣẹ̀dá ayé yín lónìí ní orúkọ Jésù, yá kó wú ayé yín kàn. Bàbá, bàbá, ó yá kó gbà á lé yín lọ́wọ́. Ta lọ́lọ́run fẹ́ lò fún yín láti ràn yín lọ́wọ́, láti la fà yín lọ́wọ́ sókè, láti mú yín dá gbangba lónìí ní orúkọ Jésù, Olúwa kó wú arí fún yín. Oore àjẹjẹta, oore àná tó oore ní orúkọ Jésù, daddy, mummy, ó yẹ ẹ gbà á. Mummy, lórúkọ Jésù, mo ní ẹ gbà á. Ọlọ́run májẹ̀mú ó yá kó fi lé yín lọ́wọ́. Ẹni mọ́ Ísírẹ́lì ó yá kó fi lé yín lọ́wọ́. Àjíká Ibrahim Bídèmí ní orúkọ Jésù, Ọlọ́run kó fi lé yín lọ́wọ́. Ẹni mọ́ Ísírẹ́lì ó yá kó gbà á fún yín. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ẹ jẹ́ lọ sọ fún Ọlọ́run, ẹ̀mí ọba tó pọ̀ ní ipá àti agbára, Olúwa ràn mí lọ́wọ́, ayé mi fẹ́ ìrànlọ́wọ́ rẹ, Olúwa ràn mí lọ́wọ́. Ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, Àríkẹ́ lórúkọ Jésù, Olúwa yóò ràn yín lọ́wọ́. Ọlọ́run májẹ̀mú ó yá kó ràn yín lọ́wọ́. Ọba àwọn ọba kó ràn yín lọ́wọ́. Àríkẹ́ ní orúkọ Jésù, ẹ rí àánú Ọlọ́run. Bí ẹ ṣe ń tẹ̀ tí mò ń wò yín yẹn, tẹ́ ẹ̀ tẹ love, tẹ́ ẹ̀ tẹ like, ní orúkọ Jésù Kristi, Ọlọ́run kó gbàánú ńlá dìde fún yín. Àánú tó tó lò fún ayé yín, àánú tó yẹ fún ògo ayé yín, àánú tó yẹ kó fà yín lọ́wọ́ sókè tí ò fẹ́ ràn yín lọ́wọ́ yẹn, Ọlọ́run májẹ̀mú kó lọ gbé àwòrán yín síwájú rẹ̀. Orí àgbàǹgbọ̀tá oore ní orúkọ Jésù, kọ́dì kó tó parí, Olúwa kó gbà lé yín lọ́wọ́. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Ọlọ́run májẹ̀mú Ìbídùn, mò ń gbàdúrà fún yín lónìí ní orúkọ Jésù. Ọwọ́ àṣẹ àdúrà tí ń ràn lọ́wọ́, tí fa lọ́wọ́ sókè, tí múni já gbangba, ó yá kó ràn yín lọ́wọ́. Àríkẹ́ lórúkọ Jésù, mo ní kó ràn yín lọ́wọ́. Gbogbo ojú ọkàn tó ń tẹ̀, tí wọ́n ń tẹ love, tí wọ́n ń tẹ like yẹn, àánú tó tó ṣògo lórí ìtẹ́ Ọlọ́run alààyè, Olúwa kó fi lé yín lọ́wọ́. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ọlọ́run májẹ̀mú ó yá kó tì yín lẹ́yìn. Ìyanu ńlá ní orúkọ Jésù, Olúwa kó fi lé yín lọ́wọ́. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. A lọ sínú ìpele àdúrà míì. Ẹ jẹ́ lọ sọ fún Ọlọ́run, ẹ̀mí ọba tó pọ̀ ní ipá àti agbára, ògo ńlá o, Ọlọ́run májẹ̀mú ó yá gbà á lé mi lọ́wọ́. Ha, odúwọlé lórúkọ Jésù, ògo tó tó lò fún òpin ayé yín, mami odúwọlé, Ọlọ́run májẹ̀mú kó gbà á fún yín. Ní ìlú tí ẹ wà ní, yóò dàbẹ́ pé kò sí àwọn ènìyàn gidi níbẹ̀ tẹ́lẹ̀ ni, wípé ẹ̀yin gan ni wọ́n ń retí ń bẹ̀ lónìí ní orúkọ Jésù, Olúwa kó gbògo ńlá fún yín. Odúwọlé lórúkọ Jésù, ògo ńlá yóò tẹ̀ yín lọ́wọ́, èyí tí ẹnikẹ́ni ò lè bá yín gbìmọ̀ rẹ̀ láti lóhùn ó gbà lọ́wọ́ yín. Lórúkọ Jésù, Olúwa kó yà yín lẹ́nu. Bí ẹ ṣe ń tẹ lọ́fẹ̀ẹ́, tètè bá mi share rẹ̀ fún ènìyàn mẹ́sàn-án mẹ́sàn-án ọ̀tọ̀ọ̀tọ̀, wípé kí wọ́n ṣe kíni, ohun tí ẹ lè fi ràn yí àdúrà lọ́wọ́ nìyẹn. Ẹ share rẹ̀ ní ìgbà mẹ́sàn-án ọ̀tọ̀ọ̀tọ̀, torí a fẹ́ fi orere wá ayé yín kàn.
Ẹ rí i pé òní ní oṣù yìí ṣe kíni, ó ti tún bọ́ sí 18 lónìí. Inú oṣù kejì ọdún yìí ti ń lọ nìyẹn. Ah, oore tó wá yẹ ayé yín ní orúkọ Jésù, mo ní òní bọ́ mọ́ yín lọ́wọ́. Mọ́mì, bí ẹ ṣe ń ṣàmì yẹn, oore tó tó lò fún òpin ayé yín, tó tó lò fún ọjọ́ orí àti ìwà láyé wà láàyè yín, bàbá o, Ọlọ́run májàmú kó gbà á fún yín. Mọ́mì, àwọn ayé fẹ́ ni, àwọn ọ̀tá kọ̀ ni, èmi ò mọ bọ́lọ́run ṣe fẹ́ ṣe. Oore rẹ̀ ńlá rẹ̀ ní orúkọ Jésù tọ́lọ́run gbẹ́dẹ́ fún yín, ó yá kó tẹ̀ yín lọ́wọ́. Dádì, mo ní yóò tẹ̀ yín lọ́wọ́. Mi ò mẹ́ni tọ́lọ́run fẹ́ lò fún yín mọ́mì. Kí ọdún yìí kó tó parí, kí oṣù yìí kó tó parí, mo rí ìbùkún àgbọ̀ngbẹ tí lè pọ́njú wọpọ́ tí lòṣì dànù. Mo rí pé Olúwa fi lé yín lọ́wọ́. Bẹ́ẹ̀ ni yóò sì rí, torí pé ẹnikẹ́ni kò ní bá yín dẹ́gbọ̀n rẹ̀. Mo ní ẹnikẹ́ni kò ní gbà mọ́ yín lọ́wọ́. Torí ògo tí ó ń bọ̀ yìí ní orúkọ Jésù, ẹ̀mí gígùn àti àlàáfíà lẹ́ fi jẹ́ mọ́mì. Dáàdì mi, mo lẹ́mìí gígùn àti àlàáfíà lẹ́ máa fi jẹ́. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ máa bá mi share ní ìgbà mẹ́sàn-án ọ̀tọ̀ọ̀tọ̀. Bí ẹ ṣe ń tẹ love, tẹ́ ń tẹ like lórúkọ Jésù, á fi orere tó tọ́ lò fún ayé yín, á fi lé yín lọ́wọ́. Torí pé kí ni ògo ńlá ètí ẹnikẹ́ni èlò rí bẹ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè. Mo fẹ́ kọ́lọ́run gbà á lé yín lọ́wọ́, kọ́lọ́run fi lé yín lọ́wọ́, kí gbogbo ènìyàn kó mọ̀ níbi tá a ti bí yín nì, ní ilé ìyá, ilé bàbá, ní ilé ọkọ yẹn gangan. Mo fẹ́ kí wọ́n mọ̀ pé ògo ńlá ti dé sínú ayé yín. Ògo tó sì dé ní orúkọ Jésù kò ní dí ògo di ẹ̀mí pin fún yín. Mọ́mì, tá a bá rí ẹnikẹ́ni ọkọ̀ọ̀kan tó lè ní àdúrà tẹ́ ń gbà lọ́sàn-án yìí, òun ó tún yí padà pé irọ́ ni, ẹ ò ní bọ́ tàbí ẹ ò ní lọ tàbí ohun rere yìí ò ní tẹ̀ yín lọ́wọ́. Góòrà ilẹ̀ ó yá kó gbèmí. Tá a bá rí agbára kágbára tí ò rí Ọlọ́run alààyè sọ̀rọ̀ nípa rẹ̀ tó lè máa dín lọ́wọ́ nípa àdúrà yìí, tó lè lóun ò ní jẹ́ kẹ́ ẹ bá àwọn ò ní jẹ́ ẹ rọ́nà lọ lónìí ní orúkọ Jésù lẹ̀ kó ga jù lọ. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ẹ jẹ́ lọ nínú ìpele àdúrà mi. Àdúrà yẹn tán lọ wẹ́rẹ́wẹ́rẹ́ náà nìyẹn, torí wákàtí kan náà ni, wákàtí kan pẹ̀lú Ọlọ́run. Ẹ jẹ́ lọ sọ fún Ọlọ́run, ẹ̀mí mímọ́ o, níbo ni ìṣerere mi wà? Nílé ìyá mi ò tó wà níbẹ̀, nílé bàbá mi ò tó wà níbẹ̀, ní ilé aya àbí ilé ọkọ tí mo fẹ́ tó wà níbẹ̀. Olúwa ṣàkójọpọ̀ rẹ̀, ó yá gbógo mi lẹ́mi lọ́wọ́, ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, alágbàwí ẹ̀dọ́ba tó pọ̀ ní ipá àti agbára. Ògo tí ń bẹ nílé ìyá, ilé bàbá, èyí tí ń bẹ nílé ọkọ, tí ń bẹ nílé ìyàwó, èyí tí wọ́n fi ń pa ilé tó fi ń dà ní àjọ yín làmú, Ọlọ́run ṣàkójọpọ̀ rẹ̀, ó yá kó fi lé yín lọ́wọ́, ó yá kó fi lé yín lọ́wọ́. Mọ́mì, tí ògo yẹn bá dé ní orúkọ Jésù, òrèrè ńláńláńlá ni yóò máa tẹ̀lé, torí pé kí ni ó ti ṣínà ògo yín náà nìyẹn. Ẹnikẹ́ni ò sì ní tọwọ́ bò mọ́lẹ̀ mọ́, nítorí pé kí ni tí Ọlọ́run bá lòun dé sínú ayé yín, ẹ lè ní ó kúrò ńbẹ̀ ò sí. Ẹ jẹ́ tún sọ fọlọ́run, ẹ̀mí mímọ́ o, Olúwa fà mí jáde nínú agbami èyí tí ayé rì mí bọ̀. Ẹ rí pé tí ẹlòmíràn bá bọ́ sínú ìrà, tó bá ti yọ ẹsẹ̀ kan yìí tó kì bọ́ nínú ìrà, yóò tún máa fà sílẹ̀ ni. Ta ló sọ ayé mi di ìrà tó ní bí mo bá ti ń ṣiṣẹ́ kí n máa jẹ̀jẹ̀ erin ni, tó ní iṣẹ́ tí màá ṣe yìí máa wá jẹ̀jẹ̀ ìlérí nílé ìjàjẹ́ yó, iṣẹ́ bí erin, ìjẹ́ bí oúnjẹ ìlérí. Ọlọ́run májẹ̀mú, Olúwa fòpin sí kú ònú ayé mi. Iṣẹ́ kékeré owó ńlá ni mo béèrè fún. Ọlọ́run májẹ̀mú, ó yá rọ̀jò rẹ̀ fún mi, ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù. Iṣẹ́ kékeré owó ńlá lórúkọ Jésù, daddy, mummy, ó yá kó wọ ayé yín kàn. Iṣẹ́ tí ó lé ìpẹ́jú kú ònú ayé yín, tẹ́ ẹ̀ ní gbòòrùn tí ń jẹ́ iṣẹ́ àti ìyàmọ́ lọ́sàn-án ní oṣù yìí, lọ́dún yìí, ní orúkọ Jésù, bàbá ò kó gbà á fún yín. Mummy, daddy, ọkàn yín yóò balẹ̀ torí pé ẹ ní ìgbàgbọ́ ní orúkọ Jésù. Ó ní tètè kọ́kọ́ ṣe tèmi ná. Bí wòlíì ṣe sọ fún opó Náónì nìyẹn, ó ní tètè ṣe tèmi ná. Bẹ́ẹ̀ kì í ṣe opó yẹn nìkan ni, opó Sárífàtì nìkan kọ́ ló wà níbẹ̀. Àìmọye opó ló pọ̀ ní ìlú Sárífàtì yẹn, ṣùgbọ́n orúkọ opó yìí nìkan ìlú ló ṣe kíni, ìlú ló jáde lónìí ní orúkọ Jésù. Ohun tó yẹ yín yẹ ayé yín lónìí ní orúkọ Jésù, Ọlọ́run kó gbà á fún yín, bàbá ò kó gbà á lé yín lọ́wọ́. Mọ́mì, bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Mọ́mì, bí mo ṣe rí ọwọ́ àmì yẹn lórúkọ Jésù, Olúwa yóò tún fi àmì kan hàn yín kọ́dún ìkó tó parí.
Mo sọ fún nígbà tí ó bá dọ̀dí 15 nínú oṣù tí a fẹ́ mú sí oṣù kẹta yẹn, mọ́mì, ẹ ó tún rí àmì kan tí í ṣe pé àmì pé àjẹyó àti àjẹṣẹ́kù rèé. Kìkìdá kẹ́ ẹ gba wòlíì gbọ́, ẹ bá gbọ́ wòlíì gbọ́ yóò jèrè wòlíì. Lórúkọ Jésù, ẹ sọ fún Ọlọ́run, oore tí wọ́n ní yóò tẹ̀mí lọ́wọ́ nínú oṣù kẹta yẹn tí í ṣe ọjọ́ 15 yẹn, má jẹ́ kí ọ̀tá yí padà mọ́ mi lọ́wọ́. Ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára Jésù, agbára Jésù. Ọjọ́ 16, ọjọ́ 15 nínú oṣù kẹta yẹn, oore tí wọ́n ní yóò tẹ̀mí lọ́wọ́. Èwe títí kì í gbọ́ ire, ìwé títí kì í gbọ́ ayọ̀, ìwé títí kì í gbọ́ ohun rere, ó yá mọ́ yí padà mọ́ mi lọ́mọ́ sọ di búburú mọ́ mi lọ́wọ́. Ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. Ìwé títí kì í gbọ́ ire tí kì í gbáyọ̀, tó yẹ pé ohun tó bá dà ní wọ́n máa fẹ́ bàjẹ́. Ohun rere tí wòlíì sọ fún mi ní ọ̀sẹ̀ yìí, ó yẹ kó di mímú ṣẹ ni. Ìwé tí náà mo gbá igi mọ́, gbogbo etí tí kì í gbọ́ rẹ ò gbọ́dọ̀ gbé eléyìí. Ohun rere tí wọ́n ní yóò tẹ̀mí lọ́wọ́ yẹn, bàbá yóò tẹ̀mí lọ́wọ́. Lórúkọ Jésù, mọ́mì, dáàdì, yóò tẹ̀yìn lọ́wọ́. Torí ẹ̀jẹ̀ àjẹ́ àti àjẹṣẹ́kù, kìkídákẹ́ gbàgbọ́ nìkan. Lórúkọ Jésù, àánú yóò tẹ̀lé. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ó yẹ ẹjẹ́ lọ nínú ìpele àdúrà mi. Ẹ jẹ́ sọ fún Ọlọ́run, àdúrà tá a fẹ́ gbà lórí ọmọ ni. A gbọ́dọ̀ jìyà jà káwọn ọmọ tó máa kọ̀tínú. Ọlọ́run, fi mí lọ́kàn balẹ̀ lórí ọmọ. Bàbá, fi mí lọ́kàn balẹ̀ lórí ọmọ. Ìyà tí ìyá jẹjẹjẹ, èmi ò tún gbọ́dọ̀ jẹ́ lórí ọmọ mọ́. Ọmọ mi ò tún gbọ́dọ̀ gbà lára tèmi náà. Ọlọ́run ò, ó yá sàwọn ọmọ mi lọ́lú ọmọ. Ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára Jésù, agbára Jésù. Bàbá o, Olúwa kó sọ ọmọ yín lólú ọmọ. Dádì, Ọlọ́run yóò ṣe ọmọ yín lólú ọmọ. Gbogbo ìyà, wàhálà àti ìdààmú yẹn, ó ti tó gẹ́. Ọmọ yín ò ní jogún ẹ̀. Bàbá, bàbá mọ́jọ kọ́ mọ́ jogún ẹ̀ mọ́ wa lọ́wọ́. Ọlọ́run kó fi àwọn wa lọ́kàn balẹ̀. Bàbá, fi wọ́n lọ́kàn balẹ̀. Ká lè bá jẹ́jẹ́ wa pé Olúwa fi wọ́n lọ́kàn balẹ̀, jẹ́ wọn yàrá lójú ẹ̀mí wa. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ó yẹ ẹjá sáré lọ gbàdúrà méjì ká tó bọ́ sínú ìpele mìíràn tó ń kẹ́yìn bọ̀ sí ìsàlẹ̀. Ẹjá sọ fún Ọlọ́run, Ọlọ́run májẹ̀mú, Olúwa o, ó yá, mú ọ̀nà mi gbòòrò. Bàbá o, mú ọ̀nà mi gbòòrò. Tí ọ̀nà ayé èèyàn bá gbòòrò, ẹ téèyàn ò lérò pé yóò pèèyàn, yóò pèèyàn fún rere. Ohun téèyàn ò mọ̀ ṣe, wọn máa fi lọ̀ ọ̀yàn wípé ṣàníṣe ọmọ kìíní ṣe. Ọlọ́run ti mú ọ̀nà èèyàn gbòòrò nìyẹn, torí ọ̀nà yẹn ti kúrò ní ọ̀nà tó họ́. Ọ̀nà tó họ́ ní ọ̀nà kan tí oúnjẹ ń gbà wá. Ṣùgbọ́n tọ́nà bá ti mú ọ̀nà gbòòrò, gbogbo téèyàn fọkàn sí, gbogbo téèyàn mọ̀ ṣe, wọ́n máa béèrè pé, "Ah, mọ́mì, ṣe lè ṣe kinní báyìí? Ṣe lè ṣe kinní báyìí?" Àwọn dẹ̀ láì lè ṣe. Irú mọ́mì wa Odùwọlé ní ìsìn bá ṣe wà ní ìlú Amẹ́ríkà yẹn, wọ́n lè pè wọ́n pé, "Ah, mọ́mì, ṣe lè bá wa máa supply nǹkan kan báyìí pẹ̀lú bẹ́ẹ̀ ṣe wà níbí?" Ẹgbẹ́ ṣe yóò lóun ò ní ṣe. Odùwọlé, mo tiẹ̀ jẹ́rìí ẹ̀, yóò lóun ó ṣe, nítorí pé kíni? Connection pọ̀ nílé fún mọ̀mọ́ yẹn. Ẹ jẹ́ sọ fún Ọlọ́run, Olúwa, mú ọ̀nà mi gbòòrò. Bàbá, mú ọ̀nà mi gbòòrò. Jẹ́ kí ọ̀nà mi kó gbòòrò kí n lè jàjẹ́ àti àjẹsẹ́kù. Ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára Jésù, agbára Jésù. Ọlọ́run májàmú yóò mú ọ̀nà yín gbòòrò. Mọ́mì, yóò mú ọ̀nà yín gbòòrò. Dádì, yóò mú ọ̀nà yín gbòòrò lónìí ní orúkọ Jésù. Ọ̀nà yóò kú òní ọ̀nà tó họ́ yẹn, yóò mú ọ̀nà yín gbòòrò. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Olúwa kó fàṣẹ dá wa lóhùn. Ẹni mọ́ Ísírẹ́lì kó fi àṣẹ dá wa lóhùn. Ọ̀nà wa yóò gbòòrò, ọ̀nà wa yóò di títọ́. Bẹ́ẹ̀ ni yóò rí. Ọ̀nà wa yóò gbòòrò gidi débi pé àwa náà máa wò pé ha, orin tí ọmọ jáde wù lẹ́nu wa ní pé àwa ló ṣèyí fún ni yóò mọ jáde, torí pé ọgbà tí Ọlọ́run bá gbé ìṣe rẹ̀ dé, wọ́n wá pèlè lẹ́bùrú kẹ́. Ẹgbẹ́ tó bá gbójú lé kẹ́yìn, ta ló fẹ́ bèrè lọ́wọ́ rẹ̀? Ibo wọ́n tẹ̀ ti fẹ́ rí tó ti fẹ́ bèrè lọ́wọ́ rẹ̀ pé ó ṣe láà, ṣé ó wá yẹ kọ́ kẹ́ lágbájá, ṣe lágbájá ló tọ́ sí èyí? Ẹgbẹ́ ta ni ò yẹ fún ògo Ọlọ́run? Gbogbo ala yẹ fún ògo Ọlọ́run. Ògo Ọlọ́run tí ó tẹ̀yìn lọ́wọ́. Mọ́mì, dáàdì, tẹ́ jẹ̀jẹ̀ àti àjẹṣẹ́kù lónìí ní orúkọ Jésù yóò tẹ̀yìn lọ́wọ́. Ọlọ́run yóò lo ẹnìkan fún yín èyí tí ó rìn lọ́wọ́, tí ó mú yín já gbangba, tí ó mú yín kú òun iṣẹ́ àti ìyà yẹn, tí iṣẹ́ àti ìyà yẹn tí ó tán tẹ̀ ní gbúrò rẹ̀ mọ́. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Fún àwọn tó ń ṣe àìsàn, fún àwọn tó ń ṣe àìsàn, bóyá àìsàn kan tàbí ìkejì, ẹ jẹ́ ká bomi wa, ẹ jẹ́ ká gbé omi wa síwájú.
Ọlọ́run májẹ̀mú, ó yá, wọ inú omi náà lọ. Ìwọ omi ìgbọ́rọ̀ Olúwa, asọ́di omi ìṣẹ́gun ńlá, asọ́di omi agbára. Gbogbogbò ẹ̀sán nínú ayé yín, ní oríkèéríkèé àgọ́ ara yín lọ́sàn-án, ní orúkọ Jésù, Olúwa kó ṣàwòtán ẹ̀. Bàbá ṣàwòtán rẹ̀, ọmọ ṣàwòtán rẹ̀, ẹ̀mọ́ ṣàwòtán rẹ̀. Gbogbogbò ẹ̀sán láti irun orí yín dé kánná ẹsẹ̀, ó yá, kó gbọ́rọ̀ Olúwa ní orúkọ Jésù. Olúwa kó mú ẹ̀sán náà kúrò. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Fún àwọn ní fibroid, a ó máa mu omi yẹn ní sàmà, a ó máa mú omi yẹn ní sàmà. Ẹ jẹ́ ká máa mú alẹ́ mú nísinsìnyí lórúkọ Jésù. Àìsàn yẹn àní gbúrò rẹ̀ mọ́. Bẹ́ẹ̀ ni yóò rè. Jésù Kristi Olúwa wa. Àmín lórúkọ Jésù Kristi. Fún àwọn tó ní fibroid, ẹ jẹ́ káwọn náà bomi wá sítòsí. Mọ́mì yẹn sọ pé tàwọn tiẹ̀ ti ń ṣe kíni, àwọn rí pé ikùn àwọn ti ń fà. Mọ́mì kan pè mí pé ha, omi iṣẹ́ fibroid yẹn ń ṣiṣẹ́ o, torí pé kìnìún kíkú ṣe pé ẹ ń bá wa fọwọ́ sí, ẹ kàn ń gbọ́ sókè gbàdúrà ni, ṣùgbọ́n òun ní ìgbàgbọ́ pé fibroid yìí Ọlọ́run máa mú kúrò. Wọ́n láwọn rí pé ikùn àwọn ó ti ń fà, àwọn dẹ̀ ń yẹbẹ̀ wò, òun rí pé ó ti kéré, yóò yọ, yóò kúrò ńbẹ̀. Iṣẹ́ èṣù àti àwọn ọmọ ogun ẹ̀ ní ẹ̀jẹ̀ dúdú ni. Ó yẹ jẹ́ tó gbàdúrà ẹ̀ bá ṣe ń gbà. Ọlọ́run májẹ̀mú, Olúwa, gbogbo fibroid yẹn nínú ayé yẹn lọ́sàn-án yìí ní orúkọ Jésù, Olúwa kó gé wẹ́wẹ́ ní orúkọ Jésù. Ó yá, kó bẹ́ẹ̀ jẹ̀ dànù, ó yá, kó bẹ́ẹ̀ jẹ̀ jáde, kẹ́ ẹ bá ya ní ìgbọ̀nsẹ̀ yín, ó yá, kó bá jáde. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Fún àwọn oní diabetes, ẹ jẹ́ káwọn náà bomi wa. A ó máa mú náà ní múmu ní gbogbo omi iṣẹ́ lónìí. Fún àwọn diabetes, Ọlọ́run májẹ̀mú, ó yá, kó gbàdúrà fún yín. Kí ló ń jẹ́ diabetes? Ń diabetes ọmọ gbọ́dọ̀ fẹsẹ̀ kọ́, egbò ọmọ gbọ́dọ̀ mú, kì í máa sàn. Kódà bí wọ́n gé láti ìka, wọ́n mọ̀ gé lọ nítorí kì í sàn rárá. Ọlọ́run májẹ̀mú, ó yá, kó bógun diabetes yẹn wí. Gbogbo ohun tí jẹ́ diabetes nínú ayé yín ní orúkọ Jésù, Ọlọ́run bá wí, bàbá bá wí, ọmọ bá wí, ẹ̀mọ́ kó bá wí lọ́sàn-án ní orúkọ Jésù. Olúwa kó ṣàwòtán yín. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Fún àwọn oní ọ̀sà, àwọn tó jẹ́ pé ọ̀sà ní tiwọn, oní ọ̀sà, ẹ jẹ́ ká gbé, ẹ jẹ́ ká gbómi wa. Àìsàn míì tá a mọ̀ pé àfẹ́, ẹ jẹ́ ká tún gbé, ẹ jẹ́ agbómi wa. Ọ̀sà ní tiyín ni, ẹ jẹ́ àbáwí. Kí ló ń jẹ́ ọ̀sà nínú yín? Ojú egbò yẹn, Ọlọ́run á sàn. Ẹ gbọ́wọ́ lé ojú egbò tẹ́ ẹ mọ̀ pé ibi tó máa ta yẹn gangan gan, tó dàbí pé bẹ́ẹ̀ ni ọ̀sà yẹn wà, tó ti sọ bẹ̀dẹ̀gbò, ó yẹ gbọ́wọ́lé. Ọlọ́run májẹ̀mú, ya fi ọwọ́ rẹ kan ọwọ́ wọn ní orúkọ Jésù. Gbogbo ogun ọ̀sà yẹn, ibi tó dégbò yẹn, Ọlọ́run lọ ṣàwòtán ẹ̀. Bàbá ṣàwòtán rẹ̀, ọmọ ṣàwòtán rẹ̀, ẹ̀mọ́ ṣàwòtán rẹ̀ lónìí ní orúkọ Jésù Kristi. Ọlọ́run yóò ṣàwòtán rẹ̀. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Fún àwọn tó ń wá ọmọ, àwọn oníbísí, ọmọ làwọn ń wá, ẹ jẹ́ á gbàdúrà. Bí mo ṣe ń wo ọwọ́ yẹn, tí mo wo ọwọ́ àmì yẹn ní orúkọ Jésù, ọwọ́ tẹ̀ náà síwájú Ọlọ́run, ẹ ò ní fi gbọ́ ọmọ òkú ọmọ, ẹ ò fi gbọ́ ọmọ jó ni, ẹ ò ní fi gbọ́ ọmọ òkú ọmọ jó lórúkọ Jésù. Ẹ ní fi sunkún lórí ọmọ lórúkọ Jésù. Ọlọ́run yóò dì í mú. Ó yá, fún àwọn tó ń retí ọmọ, tí wọ́n fẹ́ bí ọmọ kí ọdún ìkó tó parí, Ọlọ́run lè ṣe. Ebó oṣù kejìlá ṣe wà yìí, oṣù kejìlá wà yìí, ebó oṣù 12 ni. Ohun tọ́lọ́run lè ṣe ni ìyanu lórúkọ rẹ̀, ó lè ṣe. Mọ́mì, kìkìdá kẹ́ ìgbàgbọ́ nìkan, ó lè ṣe. Bóṣù mẹ́sàn-án lẹ́ẹ̀fì ní oyún ọ̀, wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ọdún yìí ni. Ọlọ́run májẹ̀mú yá kó wò yín sàn. Gbogbo ohun tí ò jẹ́ kí inú yín kó gbọmọ dúró yẹn, gbogbo ohun tó ń boyún jẹ́ yẹn ni, bóyá àràn ni, bóyá àràn gìnìsà ni, bóyá ti látaláta ni, torí ti látaláta yẹn tó bá ti dé báyìí kò sí, ó máa móyún yẹn wálẹ̀ ni. Gbogbo ogun àìsàn tí máa boyún jẹ́ lára yín, tí ń dá wàhálà lẹ̀ yẹn lọ́sàn-án ní orúkọ Jésù, Ọlọ́run májẹ̀mú yá kó bàjẹ́. Gbogbo ogun àràn burúkú tó yẹ kó bá ti sọ oyún yẹn báyìí, yóò tún bàjẹ́ ni ní orúkọ Jésù. Ọlọ́run májẹ̀mú yá kó gbọ́ wọlé ní orúkọ Jésù. Ó yá kó lu gbogbo àrùn náà, olú ọwọ́ Ọlọ́run kó lù wọ́n pa, ó yẹ ká ìyà wọ́n dànù. Gbogbo ogun tí ò jẹ́ ọmọ dúró nù yín ní orúkọ Jésù, Olúwa kó bogun náà jẹ́. Ọlẹ̀ kó sọ nínú yín. Ọlọ́run tó mú ọlẹ̀ sọ́nu Hánà, orúkọ rẹ̀ sì ń bẹ síbẹ̀. Ó mú ọlẹ̀ sọ́nu Sarah, orúkọ rẹ̀ sì ń bẹ síbẹ̀. Mọ́mì, ọlẹ̀ yóò sọ nínú yín. Mọ́mì, inú yín yóò yẹ fún oyún, ẹ̀yin yóò sì yẹ fọ́mọ. Bẹ́ẹ̀ ni yóò rí.
Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Àwa náà máa mu omi yìí ni, àá máa mú ni. Fún àwọn tó jẹ́ pé àwọn wò pé ọdún yìí, ọdún ìṣelógo mi ló gbọ́dọ̀ jẹ́, mo gbọ́dọ̀ ṣe kí ni, mo gbọ́dọ̀ lọ ìlú òyìnbó yẹn, wípé mo ti ń lọ, mo ti gba pálí, gba pálí, gbogbo pálí wọ́n ti lù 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 lù, wọ́n gba àìmọye pálí jẹ́ mọ́ mi lọ́wọ́. Ọlọ́run lè ṣe é. Bẹ́ẹ̀ ni, ó yẹ gbọ́wọ́ pálí ètò ìṣẹ̀ṣẹ̀ gbà yẹn tó jẹ́ pálí tuntun kẹ́ ẹ tó mú lọ sí ẹ́mbásì ẹ yo. Ṣé ẹ ní bá pálí yẹn lọ́wọ́? Ó yẹ ẹ mú, ó yẹ ẹ nà sókè. Ọlọ́run májẹ̀mú, mo fẹ́ kó wọ inú ìwé ìlọ àtúnṣe tó bá yẹ fún ibẹ̀ àti ìtẹ́lẹ̀ tó yẹ kó lọ tẹ́lẹ̀ dè wọ́n níbi wọ́n ti gba físà nì. Ọlọ́run lọ tẹ́lẹ̀ dè wọ́n, bàbá lọ tẹ́lẹ̀ dè wọ́n. Gbogbo ẹni tí ó ṣe interview fún yín ní orúkọ Jésù, àánú Ọlọ́run alààyè yóò wà lára yín sí ara tiẹ̀ náà. Ojú rere àánú rẹ̀ lẹ́ ò bá pàdé, ẹ bójú rere pàdé, ẹ bànú Ọlọ́run pàdé látara ẹni ní orúkọ Jésù. Páálí eléyìí ò ní bàjẹ́ mọ́ yín lọ́wọ́. Bẹ́ẹ̀ ni yóò rè. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ọlọ́run yóò fi àṣẹ dá yín lò. Páálí tó wà lọ́wọ́ yín kò ní bàjẹ́. Ẹ́mbàsì tẹ́lẹ̀ fẹ́ yọjú sí kóṣù kó tó parí ẹ̀ ní orúkọ Jésù Kristi, Ọlọ́run yóò tẹ́lẹ̀ dè yín, ọkàn yín yóò sì balẹ̀. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Fún àwọn tó yẹ pé wọ́n fẹ́ ṣe operation fún wọn láàrin oṣù yìí gangan, èmi mi ò mọ tó fẹ́ ṣe operation lé lórí, mi ò mọ tó fẹ́ ṣe operation lé lórí, mi ò mọ̀. Ẹ̀yin tẹ́ ẹ mọ tó fẹ́ ṣe operation lé lórí, ibi wọ́n fẹ́ ṣe operation lé lórí yẹn gbọ́wọ́ lébẹ̀. Ọlọ́run májẹ̀mú kó bá ń gbàdúrà fún yín, ẹni mọ́sẹ́lì kó bá mi súre fún yín. Ibi wọ́n fẹ́ ṣe operation yẹn gangan gangan lónìí ní orúkọ Jésù, ẹ ní bẹ́ẹ̀ operation yẹn kú. Operation tó dẹ̀ fẹ́ ṣe fún yín yóò successfully ní orúkọ Jésù. Ẹ ó lọ láyọ̀, ẹ̀ ní tún ṣe mọ́ ní orúkọ Jésù. Tó fẹ́ ṣe fún yín náà ni wọ́n ṣe káyìn, wọn ò ní máa tún ṣe mọ́, wọn ò ní máa là yín lọ́bẹ̀ mọ́. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ó yẹ jẹ́ gbàdúrà yìí, ẹ jẹ́ lọ sọ fún Ọlọ́run. Ọlọ́run o, Olúwa o, bá mi lọ sí orísun ogun tí ayé fi ń jà mí, tó fi ní kí n máa mú àmúbó rere. Ọlọ́run, bá mi lọ sí orísun tí ọ̀tá fi ń jà mí, tó ní kí n máa má mú bó rere. Ó yẹ bá mi lọ sí orísun rẹ̀. Gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára Jésù, agbára ga Jésù. Ọlọ́run o, kó lọ sí orísun ogun tó fi ń jà yín yẹn, ogun tó fi ń jà ayé yín, tó fi ń da ayé yín láàmú, tó fi ń da ẹsẹ̀ yín láàmú, tó fi ń da ayé yín láàmú ní orúkọ Jésù. Olúwa kó lọ sí orísun ogun náà. Mọ́mì, dáàdì, lórúkọ Jésù, ẹ ò ní gbúrò ogun yẹn mọ́. Ogun yẹn ní orúkọ Jésù kò ní jẹ́ ìpín yín mọ́. Ọkàn yín yóò sì balẹ̀. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Àdúrà yẹn kù méjì péré ká tó bọ́ sínú ìpele míì. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run, ẹ̀mí ọba tó pọ̀ ní ipá àti agbára. Olúwa o, ó yá tanná ògo mi. Àwọn tí ò tó mi ń ṣe rere. Ọlọ́run, tanná ògo mi. Tá a bá rí ibi tí ògo mi ti ń sìnrú ìlú, tí èmi wá wà ní ìlú bòmíràn, Ọlọ́run o, ó yá lọ ṣàwárí ògo mi fún mi. Ó yá tanná ògo mi. Ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára Jésù, agbára Jésù. Níbo lògo yín ti ń sìnrú ìlú, táyìn sì wà ní ìlú bòmíràn? Ọlọ́run májẹ̀mú, ó yá kó tanná ògo yín. Bàbá, bàbá, kó tanná ògo yín. Ẹ̀mí mọ́ kó tanná ògo yín. Ó yá kó ṣàwárí ògo yín fún yín. Níbo lògo yín ti ń sìnrú ìlú? Lónìí ní orúkọ Jésù, ó ti tó gẹ́. Ọlọ́run májẹ̀mú, ó yá kó tanná ògo yín. Inú ògo yín tí wò tùú àbẹ́ tí wò bàìbàì yẹn, ní orúkọ Jésù, Ọlọ́run májẹ̀mú, ó yá tanná ògo náà. Ògo yín yóò tàn, mọ́mì. Ògo yín yóò tàn, dáàdì. Ògo yín tó bá ti tàn tán ní orúkọ Jésù, ẹ̀mí gígùn àtàlàfíà yóò tó fi rọ́pò síbẹ̀. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Àdúrà kan tó kù rè ká tó bọ́ sínú ìpele mi. Ẹ jẹ́ lọ sọ fún Ọlọ́run. Ẹrú ló ń rẹrù ọba, ẹrú ló ń rẹrù ọba. Ta ni ó rẹrù ayé mi tọ́rùn ò ní wọ̀? Ọlọ́run rán sí ayé mi. Ẹrú ló ń rẹrù ọba. Ta ni ó rẹrù ayé mi tọ́rùn ò ní wọ̀? Tí ò ní ìgbìmọ̀ nínú, tí ò ní kọmitì nínú. Oore bẹ́ẹ̀ ń bẹ lọ́wọ́ Ọlọ́run o. Oore tí ò ní ìgbìmọ̀, tí ò ní kọmitì ń bẹ lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Oore tí ò ní ìgbìmọ̀ tí ń bẹ lọ́wọ́ Ọlọ́run. Olúwa, ẹrú ní rẹrù ọba, ẹni tí ó rẹrù ayé mi tọ́rùn òní, ó yá rán sínú ayé mi. Ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù Kristi. Ẹrú ló ń rẹrù ọba. Ta lọ́lọ́run fẹ́ rán sínú ayé yín tí ó rẹrù ayé yín tí ọrùn ò ní wọ̀ ní òní ní orúkọ Jésù? Olúwa kó rán sáyé yín. Ẹrú ló ń rẹrù ọba. Ẹni tọ́lọ́run rán sínú ayé yín tí ó rẹrù ayé yín tọ́rùn ò ní bọ̀ ní orúkọ Jésù, ó yá kó rán sínú ayé yín. Oore tí ò ní ìgbìmọ̀, tí ò ní kọmitì, mọ́mì, dáàdì, lórúkọ Jésù, Olúwa yóò ṣe fún yín. Brother, sister mímọ́, Ọlọ́run yóò ṣe fún yín.
Oore tí ò ní gbìmọ̀, tí ò ní committee yẹn lónìí, ní orúkọ Jésù, Olúwa kó ṣe fún yín. Olúwa yóò ṣe fún yín, ọkàn yín yóò sì balẹ̀. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Mo sọ̀rọ̀ nínú ìwé Luke 7:12 to 17 nípa obìnrin opó tó yẹ pé opó ni, ọmọ kan náà ló sì tún bí, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, ah, ẹ̀rí ṣùgbọ́n kó jẹ́ pé irú ọmọ bẹ́ẹ̀ ni èṣù olùpamọ́yàn lọ́wọ́ lórúkọ Jésù. Èmi ò wá mọ orísun tún yín o, mi ò mọ orísun ẹkún tiyín, mi ò mọ orísun tẹ́ ẹ̀ ń sunkún lé lórí, torí má sunkún mọ́. Omijé òní tí mo sọ̀rọ̀ lé lórí ní ọ̀sán yìí. Èmi ò mọ omijé yín, mi ò mẹ́tẹ́ ti fi ń bọ́ Ọlọ́run sọ̀rọ̀. Ẹ̀rí tí àdúrà bá dé tó bá dé ojú ẹ̀ níbòmíràn, tí a bá wo àwọn ti Saudi yẹn gan tó jẹ́ àwọn ẹlẹ́sìn wa kejì, wọ́n á sì máa sunkún, wọ́n á sì máa kéwú, wọ́n á sì máa tún sọ fọlọ́run. Síbẹ̀síbẹ̀ Ọlọ́run ń gbọ́, ó ń gbọ́ ni, torí pé kí ni? Ọlọ́run ìfẹ́ kí omijé wa kó tiẹ̀ bọ́lẹ̀ rárá rárá. Èmi ìwà máa tọ́lọ́run ń wò tó jẹ́ pé yóò máa wò pé ọ̀tọ́ máa pa wá lẹ́kún. Ìmọ̀ tọ́lọ́run wò débẹ̀ débi pé Ọlọ́run ìwò ibi kì í sì ṣe ibi, kò dẹ̀ nígbà fún ọ̀tá àti ìkà láti pa wá lẹ́kún lórúkọ Jésù. Gbogbo ohun tó ṣe orísun ẹkún tàbí tó ṣe orísun omijé nínú ayé mi àti ẹ̀yin, Ọlọ́run májẹ̀mú yóò lọ ṣàtúnṣe rẹ̀, yóò mú ẹkún kúrò, yóò mú ìkorò kúrò, yóò fàdùn rọ́pò, torí adùn lọ́dọ̀ wá jẹ mọ́ lórúkọ Jésù. Adùn yóò wọ ẹnu ayé wa, bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Fún àwọn oníṣẹ́ ọwọ́, iṣẹ́ ọwọ́ lèmi ń ṣe tí wọ́n mọ̀ mí sí, iṣẹ́ ọwọ́ mi ni mo fi ń jẹun. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run, Ọlọ́run májẹ̀mú, Olúwa o, iṣẹ́ tí mo mọ̀ ọ́n ṣe rètí lágbájá náà dẹ̀ ṣe tó ń ṣe rere ń díẹ̀, iṣẹ́ ọwọ́ mi má jẹ́ ó dojú ìjà kọ mí. Olúwa, jẹ́ iṣẹ́ ọwọ́ mi ó tó mi jẹ, ó yà lànà fún iṣẹ́ ọwọ́ mi, jẹ́ kó tó mi jẹ. Gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. Ọlọ́run yóò lànà fún iṣẹ́ ọwọ́ yín yẹn. Daddy, mummy, mọ́lọ́lọ́run yóò lànà fún iṣẹ́ ọwọ́ yín yẹn lórúkọ Jésù. Iṣẹ́ ọwọ́ yín yẹn yóò tó yín jẹ. Iṣẹ́ ọwọ́ yín tẹ̀ ń jẹ lọ́wọ́lọ́wọ́, èyí tẹ́ ẹ̀ mọ́ ṣe yẹn, Ọlọ́run májẹ̀mú yóò lànà fún iṣẹ́ ọwọ́ yín yẹn láti tó yín jẹ, yóò tó yín jẹ lórúkọ Jésù. Ẹ̀ sì ní ráre, bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Fún oníṣẹ́ ọwọ́, iṣẹ́ ọwọ́ tí mo kọ́ rèé tí wọ́n mọ̀ mọ́ náà tí mo mọ̀ ṣe, ṣùgbọ́n iṣẹ́ ọwọ́ yẹn ń fi dùgbẹ̀dùgbẹ̀. Ẹ wá wò pé àbí tó lọ kọ́ṣẹ́ mi ni, ẹ mọ̀ kọ́ mi. Iṣẹ́ ọwọ́ yẹn náà lẹ́sọ̀ fọlọ́run. Ọlọ́run o, Olúwa gbà mí, iṣẹ́ ọwọ́ tí mo kọ́ tó wù mí rè tí mo sì fẹ́ máa jẹ àjẹyà àti àjẹṣẹ́kù níbẹ̀. Ọlọ́run gbà mí, jẹ́ iṣẹ́ ọwọ́ mi yìí ó yá jẹ́ ó tó mi jẹ, má jẹ́ iṣẹ́ ọwọ́ mi ó di rádaràda, má jẹ́ tún lọ kọ́ mi ìmọ̀. Ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára Jésù, agbára Jésù. Daddy, mummy, ẹ ò ní lọ kọ́ṣẹ́ mi mọ́. Iṣẹ́ ọwọ́ yẹn náà ni yóò tó yín jẹ, bẹ́ẹ̀ ni yóò rí, torí ọkàn yín yóò balẹ̀ níbẹ̀, ọkàn yín yóò balẹ̀, bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Fún àwọn tó ń tajà, àwọn kátàkárà, ó yẹ jẹ́ àgbàdúrà tiwa náà. Ẹ tẹrí ibà níbi tẹ́ wà yẹn. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. Ọlọ́run májẹ̀mú, òkòwò yín yẹn ní orúkọ Jésù, wàhálà ìdààmú kò ní ṣẹlẹ̀ níbẹ̀. Ogun ẹ̀nà kan tọ́ka tó rí mi kò ní ṣẹlẹ̀. Ó lè ara olè mi ò dẹ̀ ní ja iṣẹ́ yín yẹn. Iṣẹ́ ọwọ́ yín yóò tó yín jẹ. Bàbá o, ní orúkọ Jésù, gbogbo ogun tí ń ṣe ogun àgbàná tàbí gbèsè tàbí ká ná owó ànábọ̀ fún yàn níbi ọjà táǹtà yẹn, ní orúkọ Jésù, kò ní ṣẹlẹ̀ sí yín. Mummy, daddy, lórúkọ Jésù, Ọlọ́run yóò bùkún iṣẹ́ yẹn. Òkòwò yín ò ní run láíláí. Mo ní ò ní run. Bí ọ̀tá àti kàbá sọ pé yóò run, ẹ sọ pé kò ní run, torí pé kí ni? Ọlọ́run sọ fún yín pé iṣẹ́ yín kò ní run lórúkọ Jésù. Olúwa yóò dáwọ́ léṣẹ́ náà, bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Fún àwa tá a ní ọ́fíìsì, mo máa ń gbá phone call, fóònù rẹ lómi fi ń ṣiṣẹ́, orí fóònù ló ti ń ṣiṣẹ́, yóò máa gba phone call ní phone to phone ní òkè ẹ, wọ́n á gbé wá sí ẹ sanwó sí báyìí, mo ti rí alert yín, wọ́n á gbé wá gbọ́ ọjà yín wá fún yín nísinsìnyí. Orí fóònù ló ti ń ṣiṣẹ́, ṣùgbọ́n ọ́fíìsì ní òjò kò sí. Ẹ̀já sọ fún Ọlọ́run, Ọlọ́run gbà mí, iléeṣẹ́ mi ò gbọ́dọ̀ wó, iléeṣẹ́ mi ò gbọ́dọ̀ dàrú. Ọlọ́run gbà mí, má jẹ́ kí iléeṣẹ́ mi ó bì wó. Ó yẹ àwọn customer gidi, àwọn customer ènìyàn dáadáa, ènìyàn pàtàkì, ènìyàn rere, ó yá rán sínú ayé mi. Ẹ gbàdúrà.
Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára Jésù. Customer rere èyí tí ó pè yín tẹ́ẹ̀rọ̀wó nọ́mbẹ̀, tí ò ní ná wàhálà fún yín, tí ò ní ná wàhálà tí wọ́n gbé yẹn lọ ilé ẹjọ́ tàbí tí tìyàn mọ́lé, tí ò ní gbé wá bá yín ní orúkọ Jésù. Customer rere, Olúwa kó pè fún yín. Customer pàtàkì, Olúwa yóò pè fún yín. Ẹ ó gba customer ayọ̀, phone call ayọ̀ kóṣù kó tó parí, mo lẹ́gbàá. Ẹ ó gba phone call ayọ̀, bẹ́ẹ̀ ni yóò rè. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ọlọ́run kò fi àṣẹ dá yín lò. Daddy, mummy, Olúwa yóò fàṣẹ dá yín lò. Phone call ayọ̀ ẹ ó gbà á kóṣù kọ́dún tó parí ní orúkọ Jésù. Olúwa yóò mí sí yín. Ọkàn yín yóò balẹ̀, iṣẹ́ yín yóò gbòòrò. Ọkàn yín yóò balẹ̀, iṣẹ́ yín yóò gbòòrò gidi débi pé ẹ̀yin náà mọ̀ wò pé ha, Ọlọ́run ti dá yín lò. Etí ẹ gbọ́ ní ọ̀sán yìí ní orúkọ Jésù, gbogbo àdúrà yín kò ní dójú ọ̀nà kó takú. Ògo yín yóò tàn, ìràwọ̀ yín yóò sì bú jáde, bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín lórúkọ Jésù Kristi. Tí a bá fẹ́ sùn lálẹ́, ẹ já máa lo Psalm 39, Psalm 39 12 to 13. Verses méjì péré náà ni ló wà níbẹ̀, 12 to 13. Ẹ jẹ́ ká máa lò ó, verses 39 12 to 13. Lórúkọ Jésù, Olúwa yóò tì yín lẹ́yìn, Olúwa yóò wà pẹ̀lú yín. Láti fi wákàtí kan, ohun Olúwa náà rè látẹnu yáàdí ẹ̀dá abániṣẹ́ JP tó wá láti ilé ìjọsìn wa, ìjọ Ṣẹ́kùnrin Tèmi lè àánú. Tẹlifóònù nọ́mbà mi náà rè 07057842311. Ẹlẹ́nu yá àdúrà yá, 07057842311. Tẹlifóònù nọ́mbà yẹn náà ni wọ́n ti bá wa kọ síwájú ẹ̀ yẹn. Lórúkọ Jésù, Olúwa yóò ṣe àwọn rere kàn yín kọ́dún yóò tó parí, kó ṣe yóò tó parí. Àdúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ rédíò Nàìjíríà níbí tí wọ́n ní kó máa tẹ̀síwájú. Wọ́n ń darapọ̀ mọ́ iléeṣẹ́ rédíò tẹlifíṣàn ní ìlú UK. Lórúkọ Jésù, Olúwa yóò dúró tì yín. Iléeṣẹ́ náà ò ní di títì pa. Ògo iléeṣẹ́ náà yóò tàn káàkiri àgbáláyé ni. Kò sí bí wọn ti wo iléeṣẹ́ ìbílẹ̀ rédíò tẹlifíṣàn, kò sí iléeṣẹ́ tí wọ́n ti wò, kò sí ìlú tí wọ́n ti wò, àfi àjálẹ̀ nìkan ní íńtánẹ́ẹ̀tì iléeṣẹ́ ìbílẹ̀ rédíò tẹlifíṣàn, àjálẹ̀ nìkan ní òde. Ṣùgbọ́n lórí gbogbo àgbáyé ni wọ́n ti ń wò. Lórúkọ Jésù, kódà bẹ́ẹ̀ wà lérè oko, ẹ lè wo iléeṣẹ́ ìbílẹ̀ rédíò tẹlifíṣàn àti iléeṣẹ́ ìbílẹ̀ rédíò Nàìjíríà. Lórúkọ Jésù, Olúwa yóò dúró tì yín, yóò tì yín lẹ́yìn. Ní ìjọ mẹ́jọ, àti èmi àti yín, ẹ já pàdé lórí ètò Ohùn Olúwa, èyí tó máa wá ní ìjọ mẹ́jọ mẹ́jọ láti ẹnu ìyá àdúrà ẹ̀rí abániṣe. Lórúkọ Jésù, Olúwa yóò bá wa ṣe, ọkàn wa yóò balẹ̀, inú wa yóò sì dùn. Ọdún yóò pè mí àti yín o, torí pé ọkàn wa yóò balẹ̀ níbẹ̀. Á jàjẹ́ yó, á sì jàjẹ́ ṣẹ́kù. Ní ìjọ mẹ́jọ, ẹ já pàdé lórí ètò Ohùn Olúwa. Ó dàbọ̀.